So when Yomi said Lati is a backliner, he was not lying. Lati is actually a backliner to the like of Lati, to the like of Yomi, and that's the truth of the matter. But to the likes of generals and the gladiators, there's nothing fronting about what Yomi is doing. Yomi cannot stop to amaze people, but Yomi has stopped to amaze me long time ago, and I will keep saying it. Since the day Yomi edited a WhatsApp chat Yomi claimed was made last year, and that WhatsApp chat showed yesterday. That was the last time Yomi stopped surprising me. There's nothing Yomi can say, do that can surprise me. Let me bust your bubble. If Yomi takes a picture with Tinubu, Yomi standing with Tinubu, standing with IG, don't Yomi is a symbol of fabrication. Yomi is a representative of falsehood. Yomi is anything evil. Forget about it. Yomi knows the game and he knows what he's doing. Just like General Chuck said, how can a federal government presidency give an order for Mohbad case to be investigated? The presidency gave order to the IG for the case to be transferred to Abuja. Presidency gave the order that they should brief the FCID about Mohbad case, and FCID must take actions concerning catching the killer of Mohbad. However, when it comes to financing that case, Yomi, you have to come to the public to collect money. I don't understand. I don't understand. I don't understand why some people will see red light and yet they will still drive across it. And when they now get across it and they cause an accident, they will now be saying it's the work of the devil. Are you really mad? A traffic sign has shown red light and you decided to drove past that red sign and you now cause a collision with another car and you now call it the work of the devil. It is not the work of the devil. It is the work of your foolishness. You saw the red line, but you ignore it. Somebody told you the federal government is now working, the police are now working, they want to catch the killer of Mohbad now. But that same federal government, they don't have the money to give to the security operatives to unravel the killing of Mohbad. They don't have the money to mobilize the police, the FCID, to go and do investigation and catch the killer of Mohbad. They don't have the money. Now your need to come to the public and collect money for the federal government to work. Say no be juju be that. You don't need to, I don't understand. You don't need to be a primary six certificate. Go and tell this story to a primary three student or a primary three pupil. He will tell you that you are a very foolish individual if you think Yomi is telling you the truth. I heard it when Expander was saying, Yomi, we need about 3 million naira now. To do what? Ṣé Tinubu ló fẹ́ gba 3 million naira lọ́wọ́ Yomi ni? Àbí Ẹgbẹ́tókun ló fẹ́ gba 3 million lọ́wọ́ Yomi? Yomi was saying between now and Tuesday, we are going to need about 3 million, about 300,000 naira. And between Tuesday and next week, we are going to need another like 2 million naira. And then Expander now said, well, let's just say about 3 million naira. I don't understand. I don't understand. Tá a bá pè yẹn ní elébi, tá a bá pè yẹn ní elébi, ẹ máa ní pé, ah, he has been traveling abroad for the past 20 years. He has been traveling abroad for the past 30 years. You don't understand what it means to be a beggar. You don't know what it means to be a beggar. It will be in your blood. It will be in your blood. Even when you have a job, when they want to give you a job that come and work, let me pay you. You will say, no, I don't need to work. I like the way I've been begging people to give me money. That is what it takes to be a beggar. Yomi is nothing but a beggar, a jobless idiot. Yomi is a scammer, and I will keep telling you people, I don't understand why people cannot decipher the truth. I don't understand why people cannot think. God has given you cerebrum. Think, cerebral hemispheres. There are two of them. They are meant for you to think. Why can't you think? Why will Yomi need money from the public to finance the federal government project?
Presidency has confirmed it. Presidency has approved it. Presidency is interested. Now, presidency does not have money. Even if the president does not have money, can they go and borrow? Can they go and borrow from the IMF? Can they go and borrow from the World Bank? Why should presidency now turn to you and I for us to be financing investigation into the death of Mohbad? Are we really sick? Are those people talking to Yomi? Are they really numb? Are they stupid? Let's get this thing straight, for crying out loud. Yomi is a professional liar. He's a professional liar. Whatever is happening with Justice for Mohbad does not have anything to do with Yomi. Forget about it. I even love what Generation said. Yomi sent a dummy to come and tell you that they have confirmed or they have confessed Baba Liam. They have confessed Mohbad is a coup. They asked Yomi on Papa Bingo. They said, "That woman that spoke, do you know him? Do you know her?" Yomi said, "No, no, no. I cannot deny that I don't know her, and I cannot say I know her. At least what I cannot say, that woman will say it." And I just busted into laughter. Are we? Ah, God, God. No wonder we now have Tinubu as president in Nigeria, because there are a lot of gullible individuals. They are mumumite, they are dodorite, they are useless lights. That is why you people will be listening to the voice of Yomi. Yomi that has gbé wa ní gógó lórí CCTV. Yomi that has gbé wa ní gógó lórí kámẹ́rà. He has gbé wa ní gógó lórí phone forensic. Phone forensic has turned to screenshot. Phone forensic has turned to phone guresi. Phone forensic has turned to phone messages. Everything. And yet, you people are still believing the same man. I can now see the reason why 419 will swindle an individual seven times. 419 will swindle one individual in Nigeria 10 times. It is not juju o. It is the brain, no. Because some people only have that brains. They are not putting into functions. They are not, the brains are not functioning. The brains are vestigial. They are mumu. A little thing, they will start lanu sílẹ̀. They will start shouting. No wonder in 2027, now people will say, "Ah, Baba ló lè ṣe o. Ẹ fi Baba sílẹ̀, kó máa continue lọ. Ẹ fi Baba sílẹ̀, kó máa continue lọ." This is a testament that people are not using their brains. Yomi is doing nothing. I can tell you, Yomi is doing nothing. Yomi is doing nothing. If Yomi can be asking for money, fún iṣẹ́ tí federal government ń ṣe, ṣé ìyẹn ò ti tó tọrọ fún pé Yomi ò ṣe anything ni? Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ Yomi yẹn, ká fi sílẹ̀, ká dákẹ́ ni. I just want to tell Yomi, next time Yomi want to go and do protest, Yomi should not do protest in Abuja. Yomi, do you know Sambisa Forest? Do you know Sambisa Forest? That place, that will be your next venue for protest. And when you are going there, try and carry Shakabula. Just go there and protest there for about 7 days. When you finish, you come back. Because that place, you are going to get the world attention. You know, the last time you went to Abuja, people did not give you so much attention. But if you go to Sambisa Forest, you are going to get so much attention. People will know when you are the one that conquer Boko Haram. Just go and do that one. Because you are jobless. You are very, very jobless. Let me tell you something. Some people are discussing about Yomi. What do you think about the public lawyer, Barrister Maxwell? Yomi was saying, "Ah, I don't know the source of the lawyer. I don't know Kinika." And one useless idiot spoke on that platform and said, yeah, if you are going to allow that barrister to work, it must be under Yomi. I busted into laughter. It must be under Yomi. Yomi that is not Yomi that is a secondary school certificate, a lawyer, will now come and be under Yomi. Are you people even normal? Are you people even normal? Yomi that has collected over 40 million naira and cannot even hire a fresh law school graduate for almost 1.5 years. He has been collecting that money. Now you now want Barrister Maxwell to go and be under Yomi. You people are senseless.
People are senseless. Yomi cannot survive in the midst of competition. And that's why Yomi and African TV, that was why they fought tooth and nail. Because Yomi saw AFTV as a competitor. And Yomi cannot survive. And Yomi know the kind of product he carries. He knows he's carrying bad products. You know, good product does not need advertisement. Just like Jedi Ishak said, if Yomi case with Damola was actually about justice for Mohbad, Yomi does not need to be coming to the public to be telling public that he needs money. I need support. I might need owó. Láti ṣe kíni? Láti ṣe kíni? Federal government take over. O tún ní pé o need owó. You don't need to see anything. People will see what you have done and people will give you money without you asking. For the fact that you are coming to come and ask for money for a federal government project, that shows pé irọ́ ti bà tiẹ̀ jẹ́. That is it now. Federal government project. Your case is like when Tinubu is carrying out a project somewhere and a useless idiot somewhere want to collect money for the project that Tinubu is doing. That's what you want to do. Presidency is doing a project and you want to collect money for the federal government project. That's what you want to do. You are a swindler. You are a very corrupt individual and you are not straightforward. And you know people's emotion and you try to override, you try to ride on their emotions. You will not get any kobo. It is only senseless individuals that will donate money to you. And you now go and use their money to dye your hair.
ไม่มีรูปหลังตัว
You now go and use the money to dye your hair. You use the money to go and buy cigarettes. You go and use the money to buy jumper. You use the money to buy trouser. I use the money to go and maybe even make earring and draw tattoo. Only senseless people will do that for you. You are not doing anything because I justice for Mohbad. Don't deceive people. Do you understand? And Barrister Maxwell is not here to compete with you. Eh? We know what you are looking for. Barrister Maxwell knows what he's looking for. And it's only an idiot like Papa Bingo that will tell Barrister Maxwell to come and be under your what? Under your NGO. The NGO that when we wanted to donate money for you, you change the money to Break the Silence. After we finish donating money for you, you change the name back to Yomi Fabiyi. And now that you want to be collecting money again, you are taking the name back to Break the Silence again. After we donate money for you again, you will change the money back to Yomi Fabiyi. Say you dey find us. You have not turned us. Yes, you have not turned us. You have turned us. You have turned us to this round table. You know this round table that they swindle around. They'll just be doing it around anytime, anytime. We are not that foolish now. We are not that foolish. And you see that Papa Bingo, Papa Bingo, you are a fool. I've just, I used to be on FYP. I'll just be listening to you, the way you be talking. I will just be laughing. One useless idiot on your platform say, "Ah, don't worry. All of them, they will still come back to this. They will still come back to this science class." Which science class? Which science class? Imagine somebody that had A1 in chemistry, physics, and biology. You now want him or her to now come back to the same science class where they will be teaching him what is a cell. Don't you know that is a stupidity? Those of you that you are stuck in that science class, your level of intelligence has never progressed since you are stuck in that science class. In fact, let me shock you. Even your science teacher is getting lecture. Is getting lecture from somewhere. Your science teacher, the Papa Bingo himself, that you people submitted your brains, is getting lectures from us. So how can we now come back to your science class when we are not mumu? When we are not mumu? When we are not mumu? You don't know where they say that backward never, forward ever. Those of us that we have become PhD students, those of us that we are master students, how can we go back to a secondary school where they are teaching what is a cell, where they are teaching biology? It's not possible again now. You people are stuck there. You have never passed. You have never failed. You are just stagnant like a stagnant river. So just stay there and continue to receive your lecture from Papa Bingo. He's your science teacher. Don't expect people like us to come to that platform and come and receive lecture. We are not redundant. We are progressive mind. We are not retrogressive in mind. So please stick to your science class and continue to lecture. Today we teach you science. Tomorrow we teach you science. Tomorrow we teach you science. At the end of the day, you still fail your biology. He will teach you, teach you, you still fail your chemistry. He will teach you, teach you, you still fail your. In fact, even your teacher self is running on expo. Google gan ni teacher yín lò. Google gẹ́gẹ́gẹ́ ló ń teach teacher yín. So how can we now come to your science student class? You people are senseless. And God will punish all those that want to stand against that Barrister Maxwell. Let him do whatever he wants to do. We are not against him. Yes, we are not against him. We might not be supporting actively, but We will support him passively. We are not against him. Let him do his work. And if that Maxwell goes under Yomi, it means Maxwell has submitted his brains to a high school leaver, to a scammer like Yomi. And I believe he cannot do that. So, Mr. Yomi, Papa Bingo, continue and be your science school teacher and student. Okay? Thank you very much and God bless you all.
Thank you so much, General Vengeance.
I hope General Vengeance has been able to convince you and not to confuse you that General that Maxwell is now going to submit his brain to our foundation NGO Yomi Break the Silence. Thank you.
Ọ̀gá, Omi 80.
Mo gbádùn Vengeance o. Thank you.
Yes o.
Mo kọ orí tí ń fọ́ mi. Wọ́n mi kọ́fì, ẹ̀kú ètò ọlọ́run, orí tí ń fọ́ mi. Ah, good day, General Vengeance, Mọ́mí Ìlérí Olú, Mọ́mí Ìlérí, and good day, Bami Ishak and the commenters. They've touched every corner of this show. About Yomi, I want to take us back when this boy did a show, Prime Boy. Ṣẹ̀rí ọmọ ní ọ̀rọ̀ ọlọ́tí àwọn èèyàn ń kàkún. Ẹ̀rí pé ọmọ yẹn ń para ọmọ yẹn ni ìgbà tó mú Dàmọ́lá ń kọ́. Ṣé Dàmọ́lá ló yẹ kọ́ mú àbí tó bá mú Wùnmí àti Àdúrà? Now we are talking. Ìgbà tí mò ń gbọ́ kinní yẹn tí mo fi ń ṣe ṣo, mo ní, and it's true, why they are contribute money towards because they arrest Dàmọ́lá. Ṣọfẹ́ fún àwọn tó arrest ẹ ni àbí kí ló contribute owó fún? Ọmọ yẹn náà sọ, ó ní kí ló ń gbowó fún, ṣùgbọ́n wọ́n arrest Dàmọ́lá ni. And it's true. And that woman tó lọ sọ̀rọ̀ ní QH Radio, it's like wọ́n wá fún one script ni, because okay, something that's supposed to be under G, that woman say a lot, she say a lot. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń wá nìyẹn ló fi wá sọ tèmi o, ló fi wá sọ orú nǹkan bẹ́ẹ̀ síta, so kán lè dá owó to that. And for the Barrister Maxwell Opara, like what other people have said, I support the move. But my advice to Smart Leo, because mo mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ igi sign Barrister Maxwell Opara and Super Vibe, I've said this and I will continue to say it. If you want that man to work, gbogbo tẹ náà ń pe àwọn èèyàn kiri yẹn, you don't need it. Small circle is okay. And I've said this, Andy, Lagata, Share Boy, Conchi Queen, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kò ọ̀ ní dẹ́ ní dẹ́. I'm telling you, it's not about fighting. No, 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 no. If you are really looking for justice, and make the circle yín small. We don't need too much circle. We don't need big circle. We don't need that. Tẹ́ bá fẹ́ jẹ́ kí màá yẹn ṣiṣẹ́. And we said this, even the group of lawyers, even Yomi, even Master Opara, anybody ní kó gbé lọ́ọ̀yà wọn wá. Abacha tó bá ti gbé wa dé promised land, that's okay. But why tó fẹ́ jẹ́ kí Maxwell Opara, Barrister Maxwell Opara, tó bá Yomi ṣiṣẹ́? Yomi ní lọ́ọ̀yà náà ní Kánò náà, ó dà pé ti gbàgbé. Yomi tó jáde, mi ìfẹ́ wá fún ẹ ṣiṣẹ́ ìdájọ́ ni. Yomi ní lọ́ọ̀yà náà, why Barrister Maxwell Opara, why? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ò lè dá ṣiṣẹ́ ní. Yomi is competent, is capable to face anything. Let him do it. He's an activist like kí lorúkọ ẹ̀, Bàbá mi VDM Is an activist.
VDM.
Why tẹ máa ń da irú pọ̀ mọ́ ilá? Why? Ìtẹ́mi náà bá ní lọ́ọ̀yà lẹ́ni, màá gbé jáde. Kọ́ṣà ti gbé wa dé promised land ni. Please, Super Vibe, Smart, Mr. Smart Leo and the rest. Ṣe ráwọn èèyàn kan wà, don't let them get close to that barrister. Please. Lagata, I'm mentioning his name now because I have a proof. Torí mi fẹ́ yẹ kó gbé mi kájọ dé court. You've been record Baba Mohbad from 2023 and you've been a platform where they've been bashing the father of the deceased. You appreciating them. You're working together with them. So someone like that is NO, capital no to me. To get close to Barrister Matthew, Matthew or Maxwell Opara, Super Vibe, ọ̀rọ̀ ojú ayé kọ́ lélẹ̀. You are someone that I really like. Ọ̀rọ̀ ojú ayé kọ́ lélẹ̀. Ẹ má bà iṣẹ́ yín jẹ́ tó bá jẹ́ pé ẹ̀ ń wá justice tó tọ́ o. To me, we support you far. Èmi, I support you far. Mr. Smart Leo, I support you far. Tẹ bá wá ti ń gbé result dé, ẹ wá rí pa máa support you nearer. Because we don't want only mouth. If we can call Taiwo Odumosu, San Wahab Shitu, the same thing. So I was giving you this advice. There are some people, they should not get close to that Barrister Okpara. There are some people that we've seen the antecedents on this justice for Mohbad. All what they want is to go near him and bash, bring Baba Mohbad down. That means they are not looking for justice. If they are looking for justice, is to focus on people inside, not the father that made the body on the floor. Àwọn yẹn ni wọn look for justice. And that chairman is a pretender, is a snake under the green grass. Ìta ni mo ti ń sọ yìí. Chairman, if you listen to his submission in all the platforms, it's different submission. Ó máa ń ṣojú ayé jù. Ọ̀tọ̀ ló máa sọ́nbì. Ó lè bá ṣèyàn kan bẹ́yẹn kó débì kó sọ nǹkan míì. Kó ṣe bí pé òun look for peace. So people like that, they are not looking for justice. They want to obstruct justice. Àrífà ńlá jogún gbogbo àwọn yẹn, they are snake. They are not looking for justice. Gbogbo ẹni please supervise. I don't know how many of you that close mọ́ Barrister Ṣe Maxwell Opara. Please, you don't need big circle. Small circle is okay. Kẹ́kọ̀ọ́ wá fún one result ń ta ni. Don't allow a lot of people to be speaking, talking to him. You don't need that. I need gbogbo yẹn. If you want my support, full support. But tí bá ti ń rí pínpínpínpín, máa máa fọwọ́ lẹ́rọ̀ ni. Ẹ̀yin lè gbé wá. Please, and it's pro bono. Ẹ jẹ́ kí iṣẹ́ máa yẹn yọ. For me to come for San Wahab Shitu, because mo rí pé San Wahab Shitu ò ṣiṣẹ́ kankan. Kò sí nǹkan tó lè, kò sí irọ́ tó lè gbé síta fẹ́mi. San Wahab Shitu ò ṣe nǹkan. The day that we saw that letter, that Fieti àbí Fieti bí Mr. Ishak ṣe sọ, Fatai, mo sọ pé wọ́n gbá bàbá Mohbad bíi table tennis ni. Ẹ jọ, result dà látijọ́ yìí? We are waiting patiently. Where is the result? Nothing. If San Wahab Shitu want to work, ah ah, àgbà ni wọ́n náà. Àgbà bọ́là ni wọ́n. Tó bá ní àgbà bọ́là, àgbà bọ́là ni wọ́n. You should have seen a result láti joy. San Wahab Shitu mẹ́nu lé that ẹni tó yẹ kó jẹ́ prime suspect, Wùmí Cynthia Adébánjọ, kò mẹ́nu lé. Tẹ́ bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó máa sọ nínú coroner inquest, even when someone throw that question pé, "But what about the people inside tó allow nurse?" They are too, they are, is their negligence? Yes, come on. So for me, tó bá wọn bàbá Mohbad, me, I'm still here for justice For Mohbad. Justice for one, justice for all. Justice for one, justice for all. I don't care about the paternity now. Bàbá Mohbad ló ní. Ó bá wọn nìkan ṣiṣẹ́. But lórí justice for Mohbad yìí, kò ń ṣe bàbá Mohbad nìkan ló ní. Everybody. Because of our generation unborn children. But paternity, kò sí ní tó kàn mí. Èmi yé tí 70 ni o. Because tí bàbá Mohbad bá ti sọ pé ó tà wọ́n lọ́rùn lórí San Wahab Shittu, so that paternity is no to me. It's no to me. But that justice, mo máa ti ń sọ, àwọn èèyàn ní God forbid, ṣé kò ti délẹ̀ nsìn? Mo ní if it take us 10 years, I don't care. Ṣé kò ti ṣe God forbid dédé nsìn? A máa ń tọrọ àwọn láwọn ibì kan. Mo ní it's not how long, it's how well. It doesn't, I don't care how long is this justice. I stay put. I stay put. Gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad wá sọ́ńtà débi pé ká kúrò. Àwọn èèyàn kan ní ẹ ṣe bí ẹni tó iná ọmọ ti ní ká kúrò. Àwọn èèyàn kan get game yẹn. They want everybody to keep quiet. So wọ́n bury justice Mohbad yẹn. And that justice is not for Baba Mohbad. It's for the citizen of Nigerians and some other country that travel to Nigeria. Kọ́ má pa wọ́n bó ṣe pa Mohbad. That is the reason why we are asking for justice for Mohbad. So thank you, Mommy Kofi Ibitimi. That's my submission.
Thank you so much, Mommy Yeti, for your submission. Ìyálájé. Ìyálóde of Kano. Ìyálóde.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Yes, ma'am.
Ẹ bá wa sọ̀rọ̀ ma.
Ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa, ẹ give submission yín.
Ah, mo ṣe já sí program yìí, this is my first time in this place. So, mo ṣe débí báyìí nísìnyí, mi mọ nǹkan tẹ̀ ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ ti mute ma, mute.
Okay. Ah, èmi gan
Ṣé wà into justice for Mohbad tẹ́lẹ̀ ni?
Of course, yes, ma'am.
Okay.
Yes.
So a kàn à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bí Yomi ṣe fẹ́ bó ṣe fẹ́ scam public ni. Ẹ gbọ́, ṣé ó possible kí federal government kan embark lórí investigation kan, kó wá ṣe wípé individual èèyàn ló máa wá san owó tí government, owó tí federal government tó fẹ́ incur during that investigation? Is it possible?
At all, it's not possible.
So ọ̀rọ̀ yẹn là ń deliberate lé lórí bíbá nígbà tí
Ó jẹ́ state government gan.
Yomi sọ pé federal government pé ó ti ní interest lórí justice for Mohbad, pé òun ló pé federal government, pé presidency ló ti fẹ́ ṣe investigation, pé òun ti kọ lẹ́tà sí presidency, so wọ́n dẹ̀ ti take over, pé presidency ti take over. Meanwhile, Yomi wá ń sọ fún wa lórí TikTok ń sìn pé wọ́n máa need up to ₦3 million tó máa fi ṣe investigation yẹn. So ẹ gbọ́, ṣé àwa la máa tún sanwó fún federal government ni? Àwa la máa dáwó tí federal government máa fi ṣe investigation ni, àbí federal government lówó fúnra ara wọn? So òun la ṣe ń sọ wípé Yomi Fabiyi pé àgbà yahoo ni, pé ó wá scam ní orí TikTok. Òun la ṣe believe wípé, ah, number one, I believe pé federal government ó ní interest fún nǹkan tó ń sọ yẹn, so I believe. Then ìdí tí a ní pé kó fún wa ní lẹ́tà tó lóun kọ sí federal government, ṣe mọ̀ pé kẹ́ tó lè mú at least lẹ́tà náà lè máa kọ sí federal government. So wá lóun kọ lẹ́tà pé lẹ́tà yẹn náà act lé lórí, sáà ní kó show wa ní copy lẹ́tà yẹn. Àbí ẹ gbọ́, ṣé kò ní ẹ̀tọ́ láti show àwa citizens, àwa tí a ti wà lẹ́nu kínní tẹ́pọ́ dẹ̀ fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀? Ṣé kò nídìí kó show wa ní lẹ́tà yẹn, copy lẹ́tà tí federal government sign lé lórí, tí presidency sign? Ṣé kò nídìí kó show wa?
Àwọn oníjì náà ló máa sign the náà.
So I believe then àwa ní bíbá yìí, àwa ò believe wípé pé ó link justice for Mohbad pẹ̀lú Dàmọ́lá tó gbé, because òun àti Dàmọ́lá wọ́n jọ ní kwanta. Dàmọ́lá fẹ́ scam ẹ̀ ni. So ó dẹ̀ ń pursue Dàmọ́lá pé ó fẹ́ scam mi, mi ò ní gbàṣẹ àfi tí mo bá arrest ẹ̀. Òun ló ṣe wá arrest Dàmọ́lá, tó gbé Dàmọ́lá lọ sí kìnìún, because Dàmọ́lá ní pé òun ní fídíò kìíní kan kìíní, fídíò Mohbad ibi tí Wùmí ti tì í, wípé òun dẹ̀ nídìí pé kí Yomi san bíi bóyá 4 million, 3.5 nígbà yẹn. Ó ní kó sanwó yẹn, pé tó bá ti san, òun máa fún ní fídíò, pé ó máa fún fídíò bí Wùmí ṣe ti Yomi tó ṣe pa. So scamming, ó wá sọ pé òun kàn fẹ́ scam ẹ̀, pé òun ò ní fídíò lọ́wọ́. So ó ní Yomi wá ń pursue, but ó wá change ẹ̀ mọ́ wa lọ́wọ́ torí pé ó fẹ́ gba owó. Ó ní pé torí justice ní. So àwọn èèyàn wá ń sáré kìtìkìtì pé, ah, ó justice ní o, ẹja dáwó, ẹja dáwó. Òun làwa dẹ̀ ń sọ fún bíbá ẹ̀ pé irọ́, ó gbé ọmọ yẹn torí pé ó fẹ́ scam ẹ̀, òun ló ṣe gbé, pé kò ṣe torí justice. Ipe dẹ̀ à ń dúró kí federal government kan wá ṣe investigation, ká máa rí báyìí, kó máa ṣó lójú wa, ká máa rí pé lóòótọ́ wọ́n gbégbèsè kó tó di wípé a fún Yomi ní kudos. But láì jẹ́ bẹ́ẹ̀, a máa máa drag Yomi ni pé ó fẹ́ scam public. So nǹkan tá à ń sọ níbí báyìí nìyẹn.
Kó ọ̀rọ̀ mọ́ mà. But èmi ká kí kan lọ́sàn-án.
Yomi
Ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ yìí, sọ̀rọ̀ yìí, ìyálóde.
Go ahead.
Ok, èmi ka kinní kan láìpẹ́ yìí tí wọ́n ní bọ̀bọ̀ Dàmọ́lá yẹn kó ti ń confess l'Àbújá. Èmi rò bóyá pé òótọ́ ni nǹkan tó ń sọ yẹn, kó ti ń confess pé gbogbo everything bí kú Mohbad ṣe.
Ṣé ẹ rí látànà làwa ti láti gbọ́ nǹkan tó ń sọ. Ok, mummy Ìyálóde, ẹ jọ, ṣé ó possible? Ẹ jẹ́ ẹ má ẹ̀ka lọ sí federal government ń sẹ, má ẹ̀ka lọ sí Abuja ń sìn. Ẹ jẹ́ ká sọ pé àwọn police station agboolé tó wà lágboolé wa, ṣó ti àwọn police station àdúgbò, ṣó possible kí wọ́n mú olè débẹ̀ àbí kí wọ́n mú ẹnìkan tó commit dé police station, kí police station kí ó wá kọ statement àbí kó ṣe any confession, kí àwọn ọlọ́pàá kí wọ́n wá allow àwa aráàta ká wá máa sọ ní public?
Kò possible.
Ma?
And again,
Mo ní kò possible.
And again, ma, tó ó possible pé kí Dàmọ́lá make confessional statement kó confess nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ jọ, ẹ jẹ́ kí n sọ pé Woman yẹn ò fẹ́ sọ̀rọ̀. Ẹ kàn ń béèrè question lọ́wọ́ wọn ni. Ẹ kí mi sọ̀rọ̀. Woman yẹn ò fẹ́ sọ̀rọ̀. Ẹ ní láti force wọn sọ̀rọ̀.
No, ẹ ní sùúrù náà, Prince, ẹ ní sùúrù náà. So nǹkan tá à ń sọ bíbá, nǹkan tá à ń sọ bíbá nìyẹn. Woman yẹn, Yomi, Yomi àti woman yẹn wọ́n mọra because Yomi ti sọ pé òun mọ woman yẹn. So it is a thing tí wọ́n jọ mú, ó ti jẹ́ wọ́n jọ dípọ̀ ni, wọ́n jọ dípọ̀, Yomi àti woman yẹn. Arrange ni statement, because it is not possible. Confessional statement tí ẹni culprit tó ń mú sí kinní, ẹ wá ń sọ ní public space. Is it possible? It is not possible. So kò sí nǹkan tá a believe. So bó ṣe rí nìyẹn.
Lóbà gan, tó bá jẹ́ pé ó confess lóòótọ́, ìgbésẹ̀ tí àwọn federal government máa gbé next ni pé kán lọ kó àwọn tó kù tí bọ̀bọ̀ yẹn confess nípa, ah, òkè lágbájá wà ń bẹ̀ o, tàmàdó wà ń bẹ̀ o, kinní kan kinní kan. The next thing ni pé kán lọ gbé wọn. Kò ṣe pé bí á kí Yomi wá padà wá sí kinní kan pé àwọn nídìí mọ́mọ́ ni o, torí ìgbà tó ń bá máa ṣe kinní kan o. Meanwhile, owó tó dẹ̀ ti ń dá fún látọjọ́ 3 báyìí ń sìn, ṣé kò tí tó ni? Ẹ ṣé àbí federal government ló ń gba owó yẹn lọ́wọ́ Yomi ni? Bọ́n ṣe ń donate ẹ̀ tó ń kó sí account Yomi, Yomi náà wá ń send ẹ̀ fún federal government pé, okay o, you should do more o, you should do better o, torí pé tí àwọn federal government tó bá rí owó yẹn bá ṣe ń mú bẹ́ẹ̀ ṣe ń donate ẹ̀ o, ó máa lè yá wọn lára àti ṣiṣẹ́ yẹn o, ó máa lè yá wọn lára àti arrest more people, because we should expect that, okay o, they should be arresting more and more people since tó ti sọ pé Damola has confessed. Okay, ṣé ó confess pé, ah, okay o, bọ́n ṣe pa Mohbad lélẹ́yìí o, àbí ó confess pé, ah, okay o, torí pé, ah, Òótọ́ ni òun lòún chat ẹ o, òun dẹ̀ fẹ́ scam ẹ ní o, àti mọ nǹkan tó ní ó confess.
Ṣé ó possible kí wọ́n kírú nǹkan bẹ́ẹ̀ yẹn surface ní presidency ní Àbújá, kí wọ́n má gbé sí orí headline kankan, kó má sí lórí news, kó má sọ rárá?
Ẹ jọ ẹ wo ẹ tiẹ̀ rí.
Kí wọ́n má gbé sórí news rárá.
General Comfy kò ní ìka tẹ̀ máa gba kíní ibẹ̀ ní gbàgbọ́ ọtí. Let me give an example. Ṣe rí ìgbà tí Ned Nwoko tó fẹ́ fẹ́ Regina gbà yẹn, ẹ jọ, ṣé Ned Nwoko wá béèrè owó lọ́wọ́ public pé kó fún un lówó? Ó fún àìkọ́ lówó owó tó yẹ fẹ́ Regina. Ìgbà tó ń ṣe kéréwà kéréwà, ẹjọ́ ta ló wà ń bẹ̀? Ó fún àìkọ́ ló ṣe kéréwà kéréwà ẹ̀. Nígbà tí federal government tí wọ́n fẹ́ ra mọ́tò bulletproof fún senate president, ẹjọ́ sọ́wọ́ wa náà ti wá béèrè owó pé ká dáwó fún senate president ìgbà yẹn? Ṣe bí federal government project ni? Ṣe báwo ló ra mọ́tò wọn fún ara wọn nínú owó ẹ? Báwo wá ní federal government ṣe máa take over case tó yẹ pàwọ́ la máa dáwó? Yomi tún ní pé ẹ wọ́n máa need àti move àwọn kan láti Èkó lọ sí Àbújá fún investigation. Wáyé táwọn fi máa repo sí mọ́tò project tí federal government ti take over? Ṣe rí ọ̀rọ̀ Yomi, kò tiẹ̀ ní kẹ́ máa jánu lé lórí. Ọ̀rọ̀ Yomi, ó dàbí òpè kan tó wà lábúlé kan ni tí federal government dey tar road. The federal government tarred like 2 kilometres of road ní abúlé yẹn. That òpè yẹn, bó ṣe jáde nìyẹn tó ní pé òun gangan ló ń ta ọ̀nà yẹn, wípé therefore òun gbọ́dọ̀ gba owó mobilization àtowó completion road yẹn. Àwọn ọ̀dẹ́ abúlé, àwọn abúlé members, báwọn náà ṣe ń sáré káàkiri nìyẹn wípé, ah, a gbọ́dọ̀ dáwó fún o, a gbọ́dọ̀ dáwó fún o. That is the game tí Yomi ń play. Ẹni tó ṣiṣẹ́ wà lọ́tọ̀, ẹni tó fẹ́ gbowó ó wà lọ́tọ̀. Tí federal government báwọn pé òòrè owó ra epo, tó báwọn pé òòrè owó ra epo tá fi move àwọn, tí federal government báwọn pé òòrè owó ra epo tó fi máa move àwọn suspect láti Èkó lọ sí Àbújá, ẹ sọ federal government kó gbá wọlé náà. Kì í ṣe dandan ẹni kíkí federal government kó gbá wọlé, àbí wọ́n lọ sí IMF kí wọ́n lọ yáwó. Ṣé owó ti tán ní tó owó ti tán ní World Bank ni? Ṣé owó epo lásán ni? Owó epo ni Yomi fẹ́ gbà báyìí tó fẹ́ gba ₦3 million láti move suspect láti Èkó lọ sí Àbújá. Tábà nípa àgbọ̀ nǹkan rí, ọ̀dọ̀ Yomi láti máa gbọ́. Wọ́n pe nǹkan kan ní Ògúndá, Ògúndá one, ó ní pé irọ́ ní Ògúndá two lòun tó Ògún Yomi báwo ti di Ògúndá 1 million. Tí wọ́n bá mú Yomi lọ́wọ́ báyìí, abọ̀wùká. Tó bá mú níwájú, agbẹ̀yìn lọ. Tó bá mú láàrin àgbà. Yomi ti wá di rádaràda rádaràda. Ó yẹ kí wọ́n lọ ṣe psychiatric assessment fún Yomi. Ó dẹ̀ pé kankan ti rọ́, ó ti rọ́ọ̀rì pọ̀lọpọ̀lọ Yomi. Báwo ni máa ní pé kó máa fún ẹ lówó fún case federal government take over? Ṣé federal government ò lówó mọ́ ni, àbí federal government jẹ gbèsè? Federal government gẹ́gẹ́ wọ́n yẹn jẹ gbèsè tó, wọ́n tún ya owó, wọ́n tún ya owó mọ́ owó ni. Ẹ a mọ̀ pé kò sí anybody tó jẹ́ Nàìjíríà ọ̀ǹtí tó máa tó bí ẹnìkan tí wọ́n kó gbẹ̀ báyìí ní Nàìjíríà, òun náà tó máa san gbèsè Nàìjíríà tán. Up till now, federal government is still borrowing money. Why tó fi wá jẹ́ pé lórí Mohbad case wọn ni wá borrow money? Ṣé you dey whine us ni? Báwo ni ṣe ní yáwó lórí Mohbad case láti fi kó suspect?
No, vengeance.
Ah, ó ga o.
Vengeance. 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 Ó dàbí you are misinterpreting what is happening. When they wanted to declare Prime Boy wanted, you know how much we contributed for Lagos State government to do that? Abi, is it not our money?
Òótọ́ ni o.
When they wanted to
Òótọ́ ni, General.
When they wanted to declare Sam Larry, Sam Larry and Naira Marley, Sam Larry and Naira Marley, you know it's public donation money that they use in declaring them wanted.
declare wanted, I contribute owó fún láti declare wanted. Bless you.
And but you know that Lagos State is richer than federal government. So because federal government is broke, Lagos State is rich.
Is rich.
That is why federal government has to send Yomi to do what is presidency has to send Yomi to do what you are seeing now.
Bọ́lọ̀ ń tóbi. Bọ́lọ̀ ń tóbi.
And vengeance, let me tell you one thing. Some of you don't understand the language that the woman and Yomi, they are speaking. Ẹni tó bá ti délé ọ̀sán yìí rí, ó máa ti mọ language tó ń sọ. Bí Dàmọ́lá ṣe ń sọ̀rọ̀ nínú olè yẹn, èmi gbọ́. So, vengeance, can you interpret it?
Òkú wọn wá ti Mohbad, wọ́n ti Mohbad sówó ibi rọ́nì rọ́nì rọ́nì.
Ah, ah, ẹni tí ò bá gbóhùn ọ̀sán.
Ọ̀sanyìn kò ní í ta. That is why it's somehow difficult. Ọ̀sanyìn ló ń bá wọn ìgbà kan ni tó ń bòkú sọ̀rọ̀. Jọ̀mí tó ń bá Ọ̀sanyìn sọ̀rọ̀ l'underground, Dàmọ́lá tó wà l'underground, ẹ̀yin wá fẹ́ gbọ́ language tó ń sọ. Ah, ah. These people will continue to deceive the mumus, and that is why I'm laughing at the scientists nínú laboratory. Ṣé bọ́n tiẹ̀ mọ́ ní specimen tán mú lọ fún experiment? Specimen wo ni Yomi gbélé wọn lọ́wọ́?
Jena Ishaq.
Kí ló fi kàn wọ́n lọ́wọ́ ń sì pé ẹ gbà o?
Scientist sọ pé ẹ̀ márùn ló ti fail WAEC, ẹ̀ márùn ló ti fail WAEC, F9, F9 ló ní gbogbo science subjects. Peter nìyẹn o, ẹ̀ márùn ló ti fail WAEC.
All of a sudden, ó ní yes, ó ti confess. Wọ́n dẹ̀ ń pariwo ó confess. Ẹ jọ, confession tó ń sọ yẹn, confession tó ń sọ yẹn, it's enough now pé case ti tán now. That confession is enough for government to say, "Ah, this case that we have been looking for for 2 years." In fact, ó yẹ káwọn ọlọ́pàá wá fi case yẹn ká wá fi proof wípé yes, public, ẹ̀yin tẹ́ ẹ ní àṣìṣe àṣìṣe o. It's not a case that government will now say, "Bring money again, we have to go and bring more suspects." Ní case tá a ti mú tẹ́ ẹ ti ní bàbá Liam, tí wọ́n ti dákọ̀ bàbá Liam. Ah, ah. Tẹ́lẹ̀ dẹ̀ ni wọ́n ní wọ́n máa arrest gbogbo àwọn tó bá mọ bàbá Liam ni. Ìsinyìí wọ́n wá ti dárúkọ bàbá Liam, ọ̀dọ̀ ọlọ́pàá dẹ̀ ní wọ́n tún ti dárúkọ bàbá Liam, which means we are safe. Kí ló dé tẹ̀ wá gbé orúkọ yẹn jáde fáwa, káwa máa pariwo ẹ̀ sí gbogbo àgbáyé, kí Liam gan wá kọ́mọ bẹ̀rẹ̀ celebration? Ah, ọmọ ọlọ́mọ tó ti ń wá bàbá ẹ̀ látijọ́ yìí, ó rí mọ́tò bàbá ẹ̀ nìkan lórí, kò rí bàbá. Ẹ̀yin wá ti mọ bàbá Liam, ẹ̀ wá fẹ́ fi hàn wá. Ìkàlẹ̀ ń ṣe o. Ẹ̀ tó gbé bàbá Liam pamọ́. And up to this morning, Papariano is still attacking Baba. So that because that is the game. That is the game. And any other person that is no longer singing that man, where is the problem? Oh, Baba, oh, Baba, oh, Baba, oh, that person will be an enemy. This new lawyer, I've been telling people, let them allow the lawyer to be for just 6 months, to be herself. If that lawyer is sincere, lawyer yẹn máa ó máa cut wọn off ni. That lawyer himself will cut some people off and work with those who really mean well. Because there are people who mean well all over. But àwọn eléyìí kan wàá dà wá láàmú ni. It's sad. Àwọn eléyìí kan wàá dà wá láàmú lórí ọ̀rọ̀ justice ni. There is nothing they are going to add. Ẹ gbogbo ẹ yẹn twist the case.
Jena Ishaq, instead tẹ kí Yomi rárá béèrè pé owó ticket tó wà fi travel lọ US or UK ló ń wá, ó lè ó lóun wówó mobilization àwọn suspects. Ayé Yomi ti ta.
And kó lè mọ̀ pé orogún òwò ni wọ́n ti wá sọ di business. Ah, ẹ immediately tẹ gbọ́ pé wọ́n ti ní Maxwell ti bẹ̀rẹ̀ kínní, ẹ dẹ̀ tó fẹ́ máa go against that one and every other no views that is different from your own must be shut down all of a sudden. And just like Mommy Yeti said, I also said, I analyze it that bọ̀bọ̀ Prime Boy yóò sọ ọ̀rọ̀ kan. Ó ní kí ló dé tó jẹ́ pé Dàmọ́lá lẹ gbé, kí ló dé tẹ́ ẹ gbé, kí ló tẹ̀ kíyàn àti gbé àwọn méjì yẹn at the same time? Kí ló dé tẹ́ ẹ tẹ̀ kíyàn àti gbé àwọn méjì yẹn? Ẹgbẹ́ kan tán, ẹ tó wá ní ká máa bọ̀ o, ẹ tó fẹ́ lọ gbé kejì o. Kówó pé ni nà ó, kówó pé ni nà ó. Ẹ fún wa ní some days o, some days o. If you want to go and pick more people, pick them. Let's have the evidence, let's see the product on the shelf, then we are able to support. We are ready to support. Ẹ jọ, in the last 3 years, kí ni convention tó wà ní convention yẹn that is different from gbogbo nǹkan tá a ti gbọ́? Is there anything new? Báwo wá bàbá Liam, is it new? Àwọn bàbá Liam is not new now. Ẹ wọ́n ní railing, Kàrímọ́ tiẹ̀ sọ fún wa wípé, ah, Kàrímọ́ tó tún gbé wa débẹ̀ gan. Gbogbo ẹ̀ náà láti gbọ́ rí. Wọ́n tìyàn, wọ́n jà, àti gbọ́. There is nothing new. So torí eléyìí tẹ́ wá sọ yẹn, tẹ́ wá fi yọ̀ àti magí sí lọ́dọ̀ QH Radio, tí QH Radio wọ́n sọ pé tí wọ́n ń yáta. Ah, òótọ́ ni eléyìí tá a sọ fún ìjọ yẹn sẹ́ẹ̀ bá ní abá bẹ́ẹ̀ authentic. Eléyìí tẹ́ sọ fún ìjọ yẹn authentic ní abá bẹ́ẹ̀, abá bẹ́ẹ̀, òótọ́ ni. Kí ni ẹgbọ́, kí ni authentic tó wà ní gbogbo náà sọ fún ẹ?
Àwọn kan tó wá láwọn consult spirit l'Àbújá, wọ́n ní authentic ni wọ́n gbé fáwọn. Kí ni wọ́n gbé fún yín authentic? Unless you get a witness to tell us what happened that day, anything you are saying about Damola, mo fẹ́ béèrè lọ́wọ́ ìjà tẹ́ ẹ ná bọ́ọ̀lù yẹn. Ẹ jọ, confession tán náà gbé fún yẹn o, kí ló translate to? Nígbà ní Dàmọ́lá ti ń confess, Dàmọ́lá ń confess, wọ́n dẹ̀ record ẹ̀, ọlọ́pàá dẹ̀ ń sọ fún yín. So ẹ ti ka statement, ẹ ti ka statement yẹ, ẹ dẹ̀ ti ka ibi tán record ẹ̀ sí. Do you know the implication of even having access to the statement of Damola at this time? Do you know the implication of that? Ṣé ẹ fẹ́ bà trial yẹn jẹ́ ní kóòtù ni? Ah, so ó jọ mọ́rọ̀ tán máa ń sọ ń ta ni a criminal matter. Ẹ̀yin ti ní access sí tí suspect kọ, tí case ò tiẹ̀ tí lọ kóòtù, tó ṣe pé wọ́n ti attach mọ́ processes tán file tán sign fún yín, and you are coming out to tell us details of his statement. Ẹ̀dẹ̀lẹ̀ kàwé, ẹ̀dẹ̀lẹ̀ experience, ẹ̀dẹ̀lẹ̀ run foundation, ẹ̀dẹ̀lẹ̀ ti ṣerú eléyìí rí. Àbá ẹ má bẹ́ẹ̀ tó lọ.
Thank you, sir. Prince, Prince. Prince, Prince. Prince, Prince, are you there, sir? Wọ́n ti kúrò lórí, wọ́n ti kúrò nídìí fún.
Hello.
Hello, sir. Mo rò pé ẹ ti kúrò bẹ́ẹ̀.
Ẹ pé tó mo tẹ̀ tí wá lálejò kan náà bọ̀, ẹ kàn rà sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2 péré. Ṣẹ́rí fíù tèmi ó yàtọ̀ díẹ̀ sí bí everybody ṣe ń rí, and it is my opinion nípa ọ̀rọ̀ ti Yomi. Firstly, èmi mo kọ́kọ́ attack Yomi lọ́dọ̀ Latisne nígbà tí bó ṣe ń gba owó fún lówó fún lówó fún òní, mo kọ́ attack ẹ̀ pé that is not the way to go. Nígbà tó ní 3 second video ẹ̀ jáde, tán sọ̀rọ̀ lé lórí, èmi o, mo believe kò true, kò tọ́ ni lọ́dọ̀ tèmi, kò sí rọ́ńbẹ́. But the way Yomi go about it ló ṣe òun ló ṣe fuck up 3 second video yẹn. Bá tèmi study ẹ̀ tí mo rí i pé ó fẹ́ fi ṣe selfish interest, selfish interest tó ní ló ṣe bà 3 second video yẹn jẹ́, tó bàjẹ́ mọ́ lọ́wọ́. Now case yẹn wá lọ bó ṣe lọ yẹn, wọ́n náà gbé wọ́n náà ní Dàmọ́lá ni lọ́tọ̀ tèmi láti lẹ̀. Dàmọ́lá kọ́ ló ṣàtìyọ̀mí, Àdúrà ló ṣàtìyọ̀mí lọ́dọ̀ tèmi. Now wọ́n wá gbé Dàmọ́lá lọ sí court, ó dúró nídúró pé òun lòun ṣàtìyọ̀mí, but nevertheless àwọn méjèèjì conspirator ni wọ́n lọ́dọ̀ Yomi. If the police are working. Ẹ má yẹ ká fi ojú ọ̀tẹ̀ wò. If the police are working, the two of them are conspirator. Ká gbà pé ọlọ́pàá gbé pókè, wọ́n fẹ́ exhaust Yomi ni, wọ́n exhaust Yomi ni, but àwọn méjèèjì ti di crime in partner.
For me? Okay.
So
Tell your mommy to put it. Take away.
Ìgbà tó lè wá dé court, tọ́lẹ̀ tí wọ́n wà lórí court yẹn, ẹ̀tọ́ Yomi ni wípé èmi ò rò pé Dàmọ́lá ló yẹ kóun lọ gbé ní court. Tó bá mọ̀ wípé the federal government want to pursue the case, Àdúrà ló yẹ kó target lọ. Gbà tó yẹ pé Àdúrà lòun dúró pé ó tẹ̀sùn òun, ọ̀tọ̀ ọlọ́pàá ló yí náà sọ fún pé Dàmọ́lá ni. Because of that, wọ́n gbé Dàmọ́lá lọ sí court kó fẹ́ gbowó lọ́wọ́ Yomi ni pé ó impersonate Àdúrà.
Tí ó bá jẹ́ pé federal government, according to him, pé wọ́n fẹ́ wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa, àdúrà ni ó yẹ kí Yomi lọ fún. Tó bá wá gbé àdúrà, á wá lọ tún statement ẹ̀ ṣe lọ́dọ̀ federal government pé òun kọ́ o, Dàmọ́lá ni. But now tẹ́ lọ fún Dàmọ́lá, àdétẹ́lẹ̀ ọ̀ pé Dàmọ́lá ló máa lọ wá àdúrà jáde, if it is true, torí mo rí fídíò bí tí wọ́n ti gbé tó ṣó, wọ́n ṣó wa ní fídíò nígbà tó ń arrest Dàmọ́lá ní court yẹn ní ọgbà. I saw the video myself, so definitely.
Ah, ẹ lẹ rí fídíò 3 seconds yẹn.
Irọ́ o, 3 seconds kan mo sọ gbàtọ́ arrest Dàmọ́lá ní last week. I saw it. Wọ́n tẹ́mi bá rí ni màá sọ. I saw the 3 second video. Mo dẹ̀ rí Yomi lórí fídíò yẹn. Mo rí Dàmọ́lá lórí.
You saw the three second, you saw the 3 seconds video. Ó lẹ màá sọ.
Sorry, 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 sorry. Ẹ má confuse mi. Ẹ má confuse mi, not 3 second video. Fídíò tí wọ́n fi lọ arrest Dàmọ́lá ní ọgbà níjọ́ tó lọ sí court lẹ́nu ní last week ni mò ń sọ o. Èmi rí, mo dẹ̀ rí Yomi lórí fídíò yẹn, mo rí Dàmọ́lá, mo rí gbà tán mú sínú mọ́tò. Mi ò wá mọ̀ bóyá wọn náà tó wà lórí panel wọn rí o, but èmi rí o, èmi o, mo rí. Now wọ́n wá gbé débẹ̀, àwọn kan wá jáde, wọ́n ní báwo ni wọ́n ṣe máa, àwọn ti gbọ́, ó ti jẹ́wọ́, ó ti ṣègbà kan. Ṣé téèyàn bá jẹ́wọ́, àwọn ni ló ṣe investigator yẹn ni tó fi jẹ́wọ́ lé wọn lówó?
How's your friend? Hello. I always see two of you.
Àbí kì í ṣe ìbọn ọlọ́pàá? Iṣẹ́ ọlọ́pàá ni. Báwo ló ṣe bá wá jẹ́ àwọn ni wọ́n máa ṣe investigation lè lọ́wọ́, wọ́n máa sọ pé òkè o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló sọ. Mo gbọ́ tí wọ́n play voice note yẹn, bóyá lọ́dọ̀ ìmọ̀ ọ̀dọ̀ ẹni tí mo ti gbọ́ voice note yẹn sábọ̀, kì í ṣọ̀dọ̀ QH Radio lèmi ti gbọ́. Mo ṣáà gbọ́ níbì kan wọ́n ti ń play video. Now Yomi ti wá jáde sí i, case yẹn ò tí ì débi kankan. Wọ́n ti ń ṣẹ́rí gbogbo nǹkan tá à ń sọ yìí o, gbogbo ẹ̀ náà kọ́ ló ń generate látọ̀dọ̀ Yomi. Àwọn ará wa kan wà tó ń ṣe machinery gan fún Yomi. They are machinery for Yomi láti solicit fowó. This morning I was listening to Papa Riano, ẹnìkan play ṣáàtì ẹ̀ mú gbọ́. Papa Riano gangan ó fẹ́ máa solicit owó fún Yomi kó tó di pé àwọn kan tún attack ẹ̀ pé no, wọn lẹ́nìkan ti mú 20 million kan sílẹ̀ charity kan. At the end of the day, wọ́n pe bọ̀bọ́ yẹn wá síbẹ̀. Bọ̀bọ́ yẹn wá, ó wá tẹ̀ sí wọn lójú pé rọ́ lòun pa o, òun ò kó 20 million kankan sílẹ̀ o ní charity o. Òun kàn fẹ́ fi wò pé tóun bá sọ pé òun ní 20 million tóun fẹ́ gbé lẹ̀ fún, òun fẹ́ wo iye èèyàn tó máa dúró. Then at the end of the day, gbogbo wọn bá jábọ́ lórí panel yẹn pé irọ́, I'm only deceiving you people, òun ò ní 20 million kankan tóun fẹ́ gbé fún lọ́ọ̀yà kankan o. So kò pẹ́ náà ni Yomi wọlé síbẹ̀. Wọ́n wá ní kí lọ́ọ̀yà yẹn kọ́ kó bá Yomi ṣiṣẹ́. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí gba back and forward, back and forward. Wọn ò agree láàrin ara wọn. Mo dẹ̀ rí i pé impression Yomi ò ready àti bá ẹni ó ti ń jẹ́ kó yọ pé we don't need the lawyer job now, is not yet now, they are still doing the investigation. Òun ò tí ì need the lawyer nsìn, but àwọn nǹkan tó sì máa need àwọn kan ṣẹ́rí. Ah, mo wò, mo kàn dákẹ́ ara mi, mo ní wọn ò tún tí ì need lawyer nsìn. Ọjọ́ òun náà fẹ́ need lawyer gbà tó dẹ̀ wọ́n dẹ̀ da gbogbo ẹ̀rù lórí ètò gbogbo wọn, dẹ̀ gbọ́n mi síra wọn lójú, oníkálukú bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Bọ́dọ̀ tèmi kàn fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé wọ́n ń dáwó, wọn ò dáwó, ẹni tó gọ̀ ló ń gbégun nù, ẹni tó gbọ́n ló ń gbowó ẹ̀. It's none of mo ṣe oníkálukú ló bọ́ bó ṣe ń rí owó òun. 30 days make one pay lèmi. I'm not a business man débi tí màá lọ máa báyà máa dáwó ọmọ kọ̀ọ̀kan. So àwọn tó bá ń da, ẹ fi wọ́n sílẹ̀. So wọn ṣàtọwọ́ bọ̀ wọn lápò. They have the money, that's their problem. Ẹlòmíì ò mọ bó ṣe ń rówó.
So kò dẹ̀ ẹlòmíì ò ní bùkátà, kò mọ nǹkan tó ń fẹ́ fowó yẹn ṣe. Tó bá rí pé kó wá wá sórí internet, kó wá máa bá wọn máa dá owó ọmọgọ, ẹ jẹ́ kó máa dà náà, their problem. Ṣebí Yomi á máa fowó wọn, á máa fowó wọn gbádùn. So àwọn ló ní problem, àwọn ló ní ìṣòro ayé wọn lórí yẹn. So ọ̀rọ̀ lórí ti Maxwell. Now this Maxwell tó ń bọ̀, ọjọ́ tí wọ́n ti kọ́kọ́ sọ lórí supervise, táwọn kan jáde bẹ̀ pé bóyá lórúkọ woman yìí náà o, Supreme, tí Supreme sọ pé wọ́n máa sue bàbá Mohbad, wọ́n máa sue Shitu. Ah, lọ́ọ̀yà tó ṣì ń bọ̀ ló máa lọ, ó máa sue Shitu, ó máa sue bàbá ọlọ́mọ. Mo ní òkè o, ẹ ti ṣoríire ńgbà yẹn. He should not work with, he should not ask Baba Mohbad anything. He should not ask anybody any, he should not ask Shitu anything. Ah, báwo ló ṣe fẹ́ mọ progress iṣẹ́, ibi tíṣẹ́ dé? Báwo ló ṣe fẹ́ mọ ibi tóun fẹ́ lọ? Báwo ló àwọn ó wá ti di pé everybody want to be the head of that team. Nǹkan wò wọ́n báyìí, mo náà lè ní wọn lè débi kankan, but it's a good move, but tó bá jẹ́ kí bọ̀bọ́ yẹn ṣiṣẹ́ ni, tó bá jẹ́ kí bọ̀bọ́ yẹn ṣiṣẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó sọ yẹn, it's a very very good move. But the way I saw it, ọ̀gá máa ti pọ̀ jù náà ọkọ̀ yẹn, wọn ò ní jẹ́ kí bọ̀bọ́ yẹn wa ọkọ̀ yẹn dáadáa. Oníkálukú ló máa fẹ́ sọ wípé àwọn fẹ́ advice bọ̀bọ́ yẹn. Oníkálukú ló máa sọ pé nǹkan báyìí ni ẹ dẹ́, wọ́n tún máa fún ní bad narrative tó máa fi confuse ẹ̀. A lawyer know what to do. Àwa kọ́ la máa sọ fún pé nǹkan báyìí, nǹkan báyìí ló yẹ kó ṣe. Tí ò bá wá ṣe nǹkan tó yẹ kó ṣe yẹn, ló wá yẹ káwọ àṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé, "Ah no, you need to touch this, you need to touch this area, you need to touch this area." As a professional, he know what to do. Tó bá ní homicide case, just tell a professional, "Homicide case, what are we going to do on homicide case? Who and who and who and who need to be arrested for homicide case?" Ó ti tó fún lọ́ọ̀yà tó bá mọṣẹ́. Ẹ ti guide ẹ nìyẹn. Kò dìgbà tá a bá sọ pé ẹ o ní láti arrest ẹnìkan lọ́jà, o need to arrest somebody in supermarket, to arrest somebody. No, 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 no. Once you just say homicide case, who and who need to be arrested, who and who need to be investigated, as a professional lawyer, ó mọ nǹkan tó yẹ kó ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Àfi tó bá bẹ̀rẹ̀ sí dodge, irú tí Ṣítù yìí ṣe ń sìn, tó ń dodge gbogbo ibi tó yẹ kó touch. So nǹkan tèmi kàn rí ní ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn nìyẹn, but it's a good move if they allow the lawyer to work. So that's my submission.
All right. Thank you so much. Sorry. Ẹ ṣé gan, Prince. Thank you so much. But according to lawyer, what we heard from Barrister Maxwell, he said that he will not allow anybody to force any narrative or force anybody on him. That was what he said. Mbo. So that was what he said, that he will not allow anybody to be forced on him. So wípé àwọn kan máa force ara wọn lé lórí yẹn, no, mi rò bẹ́ẹ̀. Mi rò bẹ́ẹ̀ rárá. So yeah, mo ní code. Sorry, ẹ jọ̀ọ́, somebody else can talk. Adeyemi, are you there? Adeyemi? Okay, kò sí níbẹ̀.
Sorry.
Mo ní code.
The truth of the matter is, like I said a few days ago, those people that were without lawyer, they will be the greatest threat To whatever he wants to do. And Smart Leo has given people assurances that it will not be the case, that the lawyer has a mind of his own. So let us see how the whole saga unfolds. But from the way the lawyer talked, he spoke brilliantly. We know that action speak better than voice. So all fingers crossed. For my own end, I will give him passive support. I don't expect extraordinary for him, but let us see what he can do. But I'm not opposing him. Unlike Papa Bingo and Yomi that have started drumming a war of opposition to the Maxwell. I will not be part of that saga. I pray he succeed. However, I don't have any great expectations for him. So if he does the right thing, I will be happy. And if the whole thing goes out outward too, I will not be disappointed. My mentality is always protected and armor, so nobody can abuse it. Thank you very much.
Thank you so much. Thank you so, so much. So, like Smart Leo has said, he said that was what he said exactly, that he will not, that the son, that the son is intelligent, he knows what he will do. That was what he said yesterday. That he will not want anybody to be saying that, oh yeah, here, go there, go there, go. He doesn't want it. He doesn't want anybody to use his brain for him. He has his brain. He can think and he knows what to do. Not that somebody will not be misguiding him and because he's not a toddler. Barrister Maxwell is never a toddler. And do you know why Papa Bingo is doing all those things that he was doing? It was because Maxwell was not taken to his platform initially. Yes. You see, if you understand Papa Bingo, you will know what I'm talking about. Assuming when Smart Leo was bringing Barrister Maxwell and he landed him on Bingo's, I mean on Bingo's platform, you would have seen how Bingo will now customize. He will want to customize him. He want to do as if he's the alpha and omega of Barrister Maxwell, as if he doesn't even know what he came for, as if he doesn't even know what to do. You would have seen Bingo going on Google to go and be googling different types of the information and giving it to him. That is it. He was envious of Super Vibes. You see, as at the time they took Barrister Maxwell to Super Vibes and everybody were there. The views went up. People were talking, different people were. Then it was as if he should enter the grave because he was jealous and envious of that guy. So he looked at it as if Maxwell should be brought to his platform so that he can customize him. Sure you get. So, and because that does not happen, that was why you see him doing like that. You see, he now wanted to say, okay, we will contribute for Yomi to use it to spite my Super Vibes platform and to spite the you know to the people that are supporting Barrister Maxwell. That is how he does his things. When you say yes, he will want to say no because that thing was not brought to his platform because he has been boasting his platform is the headquarter of the prison, that his platform is a prison headquarter.
No, His platform is headquarter of foolishness.
That was why
Headquarter of foolishness.
Yes, foolish. Honestly, it was because of that. You see, that was why when you go there, you will go there. When you say this, you say that. So just leave it. That is how you roll. You don't know. That is how you roll. When they say yes, he will be saying no. So far, that thing was not brought to his platform. You see, if you want, he would, assuming Barrister Maxwell was taken to his platform, he would have want to customize that man, brainwash him, and paint stories and everything. So he want to now be the one to disseminate whatever, whatever for Maxwell. But hey, your platform is doomed already. You see? So Super Vibes is envious of Super Vibes. Honestly, I'm telling you. So that is just it. That is the reason. That was the reason why it was doing like this, because the barrister did not go to his platform. The everything they do, the barrister was not taken to his platform the first day he came to TikTok. That is it. Nǹkan tó ń ṣe nìyẹn. Nothing else. Nothing else. He preferred to embrace stupidity than to say he is embracing that lawyer. And besides, you don't know. Papa Bingo is anti-justice in disguise. He has been doing it before. He was injustice before, but these days, anybody can be bought. Besides, he needs money to pay his rent. He need it. That was that he can anybody can go to him now and say take, because he seriously in need of money, because he said that he wants to play game. He needs to be playing game every month. That was what he said, that he needs to at least once in a month. He wants to turn it to salary so that you earn after 30 days. 30 days make one pay. That was what he wanted to do. But now when he didn't see, when there was no opportunity of that, because everybody now is paraing, even when you have your money in your pocket to dish out, I mean to spend to people, but because you are paraing, nothing is coming forth right now. Everywhere is stand still. So you would not want to say you want to go and buy a lion for one foolish boy that doesn't know why is injustice for Mohbad. Shey you get? So that thing is vexing him. Lẹ́sẹ̀rí tó ń ṣe, he's just doing anyhow. Just leave him, oh, leave him. You see, just leave him. He's a foolish boy. So, Sexy Me, do you have anything? Sexy Me, are you there?
Coffee.
Good evening.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́, how are you?
You are looking
Thank you.
I'm fine, thank you. Happy Sunday, ma. Good evening, sir. Good evening, ma. Good evening, everybody. Number one, let me start from Yomi. Mommy Coffee, you don't need we don't need to expect too much from Yomi. Actor ni Yomi. So owó ni Yomi wá wá. Criminal ni Yomi, olè ni Yomi. Tẹ bá rántí number one, ìgbà tí Yomi wá sí J4M, nígbà tó máa gbèjà number one, ó lọ ṣe ibi ọmọ part one. Number two, Yomi tún wá gìgìgìgì, wọ́n tún kówó fún Yomi. Yomi tún padà lọ, ó lọ ṣe birthday part two, ó tún mọ́mọ dání lọ fi celebrate birthday. Number three, Yomi dé, Yomi gbàbújá lọ, ó lọ ń sun títì. In fact, èyí tó ìyá ẹ̀ náà kú tó yẹ kó máa mọ̀nù yẹ tí ìyá ẹ̀ kú a week, ìyẹn náà tún lọ Àbújá, wọ́n lọ jọ ń sun títì kó ba lè fún níṣẹ́ àti ẹ̀. So tí Yomi bá délé ní pé 3 million kan owó òun ni Yomi wá wá tẹ́lẹ̀. Yomi ò lọ sun títì torí Ọlọ́run, Yomi lọ sun títì torí owó ni. So ẹ má wá surprise pé Yomi uncompleted building ló máa gbà lọ ní eléyìí tí ò sí roof. Tówó yẹn bá ti pọ̀ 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 tó ti ń béèrè pé yá, ẹ wá ṣ' account fún wa, ó yá, how much do we have now? Ẹ máa kọ̀ rí pé Yomi tún gbé já ni, but uncompleted building ló máa gbàgbé já ní eléyìí.
Life ẹ̀.
So ẹ lè expect ẹni tí ò níṣẹ́ lápá, tí ò rí fíìmù yà, tí ò rí nǹkan kọ̀ọ̀kan, tó jẹ́ pé orí social media ni, bí ò bá ṣe rówó nínú J4M, á lọ ṣe tap tap tap, á lówó tap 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 lòun fi ń ṣe J4M lórí òkú olókùú. Níwọ̀ tó jẹ́ pé inú campus lọ pa cousin ẹ̀ sí látijọ́ tó ti kú, ò rí J4, ò rí justice ṣe fún. Káwọn tó tiẹ̀ ń ṣe J4M kọ́ bẹ́ẹ̀ pariwo ẹ̀ síta láéláé, orí òkú olókùú.
Mò ń kọjá lọ pẹ̀lú Ganu sí mi sì mo rí tó wà láìfù tó ń fọ́nu tó ń ṣe kinní, ó ti ní ìdówó ni. Tẹ bá ti rí Yọ̀mí tó ti ń wá tàbá ẹ̀, owó ló ní, kò sẹ́ni tó lè bá sọ. Wọ́n dẹ̀ máa da fún platform tó máa da fún, ó ti mọ̀. Torí àwọn yẹn náà ní percentage 70-30, inú ẹ̀ náà làwọn náà ti ń jẹun. So wọ́n máa force láti dá owó yẹn fún. That's Yomi zone. Ṣe rí arífà, ayé bọ̀bọ́ yẹn máa ti bàjẹ́ kọjá repair o. Ó lè máa ní bọ̀bọ́ yẹn anywhere bẹ̀lẹ̀ face. Ah, ẹni tó pa Mohbad gan kò wọ́n disgrace ẹ pẹ̀lú disgrace tí arífà rí lẹ́nìí. Arífà wá dẹni tó ń gbọ̀n lẹ́nu. Ó lè aláyé bàjẹ́ téèyàn bá ti lápá tí ò ti lè ṣiṣẹ́. Níwọ tí voice note kọ́kọ́ jáde tán ní ẹ mistake ni, tó jáde wá apologize, ó ti sáré gba DM àtọ́lé lọ, ó ti lọ ń tọrọ owó jẹ, ó ti ń tọrọ owó ilé, wọ́n ṣépè fún ẹni. Olè, olè, fake babaláwo aláyé bàjẹ́ tó gbé sẹ́wọ̀n tó wà lẹ́wọ̀n. Ah, ayé àwọn people yìí máa ti bàjẹ́ o. Iṣẹ́ wo ló ń ṣe kí Mohbad tó kú ná? Ẹ wo lè ẹ olòṣì aláyébàjẹ́ Papa Bingo yẹn náà, òun náà lọ kó sí native, á gbé ṣẹ̀kẹ̀rẹ̀ dání, á ní ẹ wọ́n pè òun ní baálé orí afẹ́fẹ́, òun ní baálé orí afẹ́fẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́. Níbẹ̀ náà lọ ti ń dáwó oúnjẹ fún, níbẹ̀ náà lọ ti ń fún lówó oúnjẹ, lọ ti ń fún gbogbo ẹnu yàrá kan. Tó bá sọ eléyìí bí ló máa gbà lọ́la. Ọjọ́ tẹ bá ti rí tó bá wá fún Wùnmí, definitely Wùnmí ò send owó recharge card sí lẹ́sẹ̀ rí tó ń wá fún Wùnmí. So ẹ má gba gbogbo nǹkan tí wèrè yẹn ń sọ tó. Ayé Papa Bingo ti bàjẹ́. Ó lọ sí ìwọ tó jẹ́ pé tí omi lọ́pàá bàbá ẹ̀ sí aláyébàjẹ́ abẹ́ẹ̀rí lórí òkú ọmọ 26 years ló múra tó yìí. Jọ ó jọ òkú bàbá ẹ̀ tó pa sẹ́gbẹ̀ẹ́ omi, tó sí sẹ́gbẹ̀ẹ́ omi, ṣó múra tó yìí ńgbà tó pa bàbá ẹ̀ dànù? Papa Bingo aláyébàjẹ́, olè ẹ́. Ìwọ wá níwọ lọ̀gá everybody, ò ní kúre, ò ní ṣe wúwo, ó lò sí ọmọ ẹrú. Ìwọ tó jẹ́ pé torí ẹja èèlò ló fi pa bàbá ẹ̀ dànù, wo bó ṣe múra lórí afẹ́fẹ́, olóṣì. Ṣó múra tó ìgbà tí bàbá ẹ̀ wà láyé gan? Gbogbo kọ̀ọ̀sùn kọ̀ọ̀sùn nínú ooru tó tún dóoru parẹ́, aṣọ òtútù ló ń wọ̀ nú oòrùn ẹ́, ó lọ kó sí kúdì. Ayé ẹ ti bàjẹ́. Papa Bingo rẹ ní sọ fún olòṣì, olóṣì. Ìwọ tó jẹ́ pé kòkò ló ń gbé tó ń ṣe alábàárù, ayé ẹ máa bàjẹ́ ni. Olórí burúkú, ọmọ òfò, ọmọ bàbá olè. Wàá fẹ́ kó jẹ́ pé wọ́n ló wà in charge gbogbo ẹ̀, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Nígbà tí bàbá ẹ kú, ibo ló gbé bàbá ẹ lọ? Ibo ló sin bàbá ẹ sí? Kí ló dé tó ṣe justice fún bàbá ẹ? Ọmọ bàbá olè, olórí burúkú, aláyé bàjẹ́, tó wọṣọ orúnú òtútù, tó wọṣọ òtútù nú ẹrù. Ayé gbogbo yín ti bàjẹ́, ó ti bàjẹ́, ó ti bàjẹ́ kọjá repair. Ó dùn mọ́ mi bó ṣe ń play bọ́ kéèyàn kọ́ má believe Yomi o. Actor ni Yomi, fíìmù ló wá ń yà. Àwọn tó dẹ̀ dáwó fún eléyìí ló máa fi clear lójú wọn mà. Thank you ma, thank you ma. Owó ló ní actor dẹ̀ ni. Eléyìí ló máa fi clear lójú àwọn tó ń dáwó fún. Ojú wọn máa clear wà láìtàláì. Ó ti ní ìdówó, ó ti broke. Ẹ̀rí pé gbà tó dé sí Nàìjíríà, èèyàn kan kò fún lówó ló ṣe gbàbújá lọ máa sun títì. Nísìnyí tó ti fún ní change díẹ̀, ẹ̀kẹ́ wèrè tún ti yọ. Eléyìí làwọn èèyàn máa fi mọ̀ pé ó lè ní ẹni tí ò bá ti níṣẹ́ lápá, tí ò níṣẹ́ lọ́wọ́, ìdàkudà ló máa ń dà. Òun ló ṣẹlẹ̀ sáyé ẹ̀. Ẹ lọ́ọ́ máa wo bó ṣe ń sunkún platform látàárọ̀, rojọ́ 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 lórí òkú olókùú. Jọ àbúrò ẹ̀ tó yìn pa sínú campus ikọ́, ibo lòkú ẹ̀ wà? Ṣé ti sí ni àbó wà láyé? Wá sọ sítórì àbúrò ẹ̀ tó yìn pa fún wa. Àbúrò ẹ̀ táwọn kan ti pa, Yọ̀mí Ìkébé Super, wá sọ sítórì ẹ̀ fún wa. Ẹ lò sí ẹni tó jẹ́ pé fíìmù ló yà tí ò yá àwọn èèyàn, ẹni tó jẹ́ pé part two ọ̀nkọ̀ọ̀kan ó fẹ́ gbé fíìmù jáde ló ṣe ń wówó kiri. Ẹ lọ bèrè pé fóònù tó rà fọlọ́pàá lọ́jọ́ kìíní àná, ibo ni fóònù wà? Ó ti tún ta ìgbà tẹ́bí dé. Ìgbà tó lọ sí London, ṣèbó lọ Scott lọ́dún èèyàn ni torí owó tí yẹn ń gbà. Ibo ni pa wà lẹ́nìí? Ẹ rí pé pa ò lọ kiri mọ́ bọ̀, owó tún ti jáde ń sìn, owó tún ti ṣẹlẹ̀ ń sìn. Ẹ máa rí pa. Kí lorúkọ yẹn? Pendas àbí kí lorúkọ idiot yẹn ná? Kí lorúkọ bọ̀bọ̀ òṣì tó máa ń wà lọ́dọ̀ láti yẹn? Ìyẹn máa lọ kiri fún sí torí wọ́n jọ ṣàṣìpà.
Expander.
Expander, expander ti dọ̀rọ̀ owó sí, bẹ́ẹ̀ ni mà.
Expander. Òun ló ń sọ fún pé ó àpé 3 million ni.
Wọ́n jọ ń pín ní àpápín náà jọ ń ṣe.
Ẹhẹ́n, mo ti mọ̀ wọ́n jọ ń pín ní àpapín ni.
Bọ̀bọ́ yẹn ó máa rìn kiri nísìn bínú orí.
Bẹ́ẹ̀ ni, òun ló máa máa lọ kiri platform, lọ máa solicit fún owó torí percentage tó máa fún bẹ́ẹ̀. Ó ti dọ̀rọ̀ owó báyìí o, àwọn olè. Espada UK ló wà. Èló ló gbélé nu 3 million tí Yomi wá? Èló ló fún Yomi bẹ́ẹ̀? Aláyébàjẹ́, olè. Ẹ máa wo ọ̀dọ́ láti lọ́ọ́ máa gbẹ̀yìn sí, torí wọ́n mọ̀ pé olè nìyẹn náà, owó nìyẹn náà wá wá ayé láti ti bàjẹ́. Láti náà ló máa bá wọn gbà tẹ́lẹ̀. Platform wo ló fẹ́ fún Yomi lówó? Sọ́dọ̀ Aries ló fẹ́ lọ? Ọ̀dọ̀ Aries tó fún yàn 1.1 million tó ọ̀rọ̀ orí tó ọ̀ nídìí, ṣé bẹ́ẹ̀ ló fẹ́ lọ? Papa Bígògò ò lè dáwó fún Yomi mọ́ torí Ọlọ́run, kò lè fún lówó mọ́ torí Ọlọ́run, àfi tó bá máa ṣàbòsí sọ ọ̀dọ̀ ẹ̀ láti náà lọ́ máa padà sí, torí ibẹ̀ lọ ti ń ṣàpapín, ibẹ̀ ní 70-30, ibẹ̀ lọ ti ń tówó pín, ibẹ̀ lọ ti ń adjust owó. So we should not expect much. Owó ni Yomi wá wá, owó ló wá make, kò níṣẹ́ lọ́wọ́, so inú J4M náà ló ti ń jẹun. Torí ẹ̀ lẹ ṣe rí tó rìn kiri. Ẹjọ́ ẹ béèrè pé fóònù àná ibo ló wà, torí fóònù ò sí lọ́wọ́ àwọn ọlọ́pàá, ọwọ́ Yomi ní fóònù wà. Ṣé Yomi ti tú fóònù tà ní àbí kí ló ń ṣẹlẹ̀? Thank you very much, ma. God bless you, ma. Ó lè ní gbogbo wọn, ó lè lọ́wọ́ ajá ma.
All right, thank you so much. Ẹni tó bá lóun mọ̀ pé ó lè ní Yomi wá Johnson, at least kó náà máa kó fi ọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò. Tó bá ti tó bá tó tí tó bá yẹ pé bí federal government bó ṣe ń gba owó, bó ṣe ń tax àwọn aráàlú, tó ṣe ń tax wọn lówó pé kán lọ máa wówó wá tóun fẹ́ fi ṣe investigation, ẹni tó bá tí believe pé olè ní Yomi wá jà, kó máa kó yọ ọ̀rọ̀ yẹn, kó máa rò lọ́kàn rẹ̀. Federal government ló ń ṣiṣẹ́ ń sìn, federal government ti take over, ìwọ dẹ̀ ń wówó káàkiri tiẹ̀. Kí ló fẹ́ fowó yẹn ṣe? Federal government ń ṣiṣẹ́, public ń dáwó, a máa wá ṣe nǹkan o. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ah, ẹ wo, ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ ká dẹ̀ máa lọ ṣá.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ jàre.
God bless you, ma. Wig yìí fine o. As in, ó wá dàbí natural hair. Ó fit yín gan. God bless you, ma. Sexy mama.
Thank you. Ẹ ṣé, ẹ ṣé jàre.
Ó fine gan. Sexy mama, Mr. Prince, ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ ma. Ẹ̀yin commenters, mo kí yín. God bless you for all you do for justice, ma. Please, is Yomi truly arrest Damola? Ẹ lọ bèrè lọ́wọ́ Yomi náà. Ah, ah, ṣé látọjọ́ 3 tá a ti ń sọ̀rọ̀? Ẹ tí mọ̀ pé Yomi ti arrest ẹ, ó lóun arrest Damola torí pé ó fẹ́ scam ẹ̀ ni. But ẹ̀yin sọ pé ó arrest ẹ̀ torí pé ó wá justice ni. Una go donate, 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 una go tire. Na never know anything. Ṣó ti yé yín? Wọ́n ti mú, wọ́n ti dí ẹ Yomi ní àwọn tí Wùnmí, wọ́n ti dí ẹ Yomi. Wọ́n ní if they born Yomi well, kó lọ mú, kó lọ gbé Wùnmí. Pé tó bá gbé Wùnmí, pé aṣọ máa bọ́ lọ́rùn ọlọ́pàá, ó tún máa bọ́ ẹ, pé Yomi fúnra rẹ̀ gan, ó máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. So which simply means pé Yomi ló ń ṣiṣẹ́, kò ń ṣe federal government, kò ń ṣe state government. Ká ní pé state government ló ń ṣiṣẹ́, kò ní ìdí pé Yomi ṣẹ̀wá mú ló ṣẹ̀wá ń sìn fún "I need fund, I need fund, I need fund." Ó ní ìdí fund níjẹta, wọ́n dá fún ẹ, ìjẹrin wọ́n dá fún ẹ, àná wọ́n dá fún ẹ. Still náà ò ní iye oṣù tún sọ ọ̀rọ̀ pé you still need more money, about two point something million. Expander wá bẹ́ẹ̀ kojú ẹ̀dẹ́, ó ní 3 million again. Eh? Which simply means pé eléyìí tó ṣì ń dá fún ẹ lọ́dọ̀ láti o tí wọn náà gbà ní platform ẹ o tó ń gbà kiri kò tí tó. You still need more money for federal government to do their job. Torí according to you, ó ní federal government pé àwọn ló fún ẹ ní signal, pé wọ́n fún ẹ ní kinní kan, àbí okay, wọ́n tilẹ̀ send letter sí ni. Approval tí federal government send sí up till now, kò ṣú ẹ̀ fún public, kò gbé síta. Ṣó possible kí federal government kó mú kó empower ẹ, àbí kó sọ fún ẹ pé à lọ ṣe kíní ẹ, okay, a fẹ́ ṣe kíní o, we are ready to get justice for Mohbad? Kéèké ọkọ wa sọ pé no, we still need money o, we need kíní kan. Ṣé tí owó ni àbí tí àìrí kan ṣe?
Wá ni àbí owó iyọ̀ náà ní kó lọ mú wá? À ń sọ ọ̀rọ̀ criminal issue lélẹ́yìí. Wọ́n pààyàn sínú ilé, èèyàn kú sínú ilé, ẹ wá sọ pé okay, federal government o is ready to take over the case. Federal government has taken over. So ìgbà tí federal government wá take over case, okay, now ó ti wá lọ arrest èèyàn kan ṣoṣo tó lọ arrest, ẹnìyẹn tí wá confess, according to you o, not according to my statement o, pé ó ti make, ó ti confess o, pé òun ló pa pé àwọn tó pa Mohbad o, kíní kan kíní kan o. Still yet, àwọn federal government wọn ò lọ gbé àwọn tó kù tí ìyẹn confess pé àwọn tó wà ń bẹ̀ nígbà tó pa Mohbad, àwọn kinní kan ní okay o, àwọn òun ló yọ CCTV. Wọn ò lọ gbé wọn. Wọn ò tilẹ̀ tún wà mú wọn tún ilẹ̀ tí wọ́n gbé sínú kinní kan newspaper gan pé okay o, kinní kan jẹ́ Mohbad kinní kan case that we have been investigating all this while. Okay o, we got one of the kinní kan, one of the suspects o, he has made a confessional statement o that okay o, the people that are in the house, kinní kan kinní kan kan wá sọ bẹ́ẹ̀ yẹn. Kò sí irú news yẹn, a gbọ́ anything. Till now they've not arrested anyone. Up till now a gbọ́ anything. Okay, ìwọ ló wá mú, ló wá sọ pé ẹ wọ́n ti gbé Dàmọ́lá, wọ́n ti ṣe kinní kan, accepted. It's not as if maybe we are not happy pé wọ́n gbé Dàmọ́lá. Yes, we are happy pé, but pé wọ́n máa fi pé ìjà ti tiẹ̀, because you are the victim. According to you, you always said you are the victim because they want to scam you. That is what you always said, pé they want to scam you, that you are the victim, pé so pé kinní kan, Mohbad was never the victim to your own perspective. Mohbad kò ń ṣe victim nínú case tí wọ́n ń jà. You are the victim because wọ́n fẹ́ scam ẹ ni wọ́n ṣe ń bá wọn jà, ni wọ́n kẹrẹ́ wà wá padà wá sí public pé you are fighting for justice for Mohbad. They should donate money for you. They have confessed, they have done this, they have done that, kíní kan kíní kan, all those kíní kan, irọ́ koro sí woro. Ọjọ́ wo ló fẹ́ ṣorí burúkú dà? Lọ ṣe kíní acting ẹ, irọ́ ni. Tó bá mọ̀ pé kíní activist kò gbé ẹ ẹ so gbogbo kíní rubbish tẹ wá ń ṣe lórí social media, tó jẹ́ pé kíní àtiwọ́ àtàwọn platform tó ń dáwó fún ẹ, wọ́n mọ reason tó ṣe ń dáwó fún ẹ, wọ́n mọ reason tó ṣe ń dáwó fún àwọn tó ń dáwó fún ẹ, because wọ́n mọ̀ pé àwọn náà máa ríṣẹ́ wọn. Àwọn tó advocate fún ẹ pé ah, you support Yomi, support Yomi, they are not coming here to tell us to support Yomi just like that. They are telling us to support financially. That is what they are telling us. Eh? So ẹni ká máa support Yomi, ká máa kówó sí dànù nígbà tá à ń ṣe alárùdálẹ̀, báwo la ṣe máa máa support nǹkan tá à ní rí kíní, tá à ní rí result? Ẹni tó jẹ́ tiwa gan, which is Baba Mohbad, ẹ nígbà tá a rí pé sáàni tó ń gbà pé à pé adẹ́rùpọ̀kọ̀ ni, we said no, we don't want him. A lè máa mú, a lè máa ṣe tipper alárùdálẹ̀, torí ẹ mọ̀ pé tí tipper bá ti kun, tó bá ti kó yanrìn, tó bá ti kó dé bus stop ẹ̀, á dànù ni. Alárùdálẹ̀ ni wọ́n ń pe irú àwọn èèyàn tó bá ti mú, tó bá ti kówó, tó jẹ́ pé ó kàn máa support nonsense.